Ọ̀rọ̀ Àǹtí Tóyìn àti Bọ̀dá Kọ́lá, kọ́kọ́rọ́ alátẹ, kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ni. Ọ̀rọ̀ Àǹtí Tóyìn àti Bọ̀dá Kọ́lá. Àǹtí Tóyìn tó bí ọmọ mẹ́rin tán ní mẹ́rẹ̀ẹ̀rin Bọ̀dá Kọ́lá ló ní, ọ̀rọ̀ wọn ni mo fẹ́ sọ. Please don't expect me to say what you love to hear. This is my own opinion. Bí wọ́n ṣe ń wò, èmi lè má wo bẹ́ẹ̀ o. Never expect me to say what you love to hear. Ṣé wọ́n gangan ò kí ń ṣe Bọ̀dá Kọ́lá? Ṣé wọ́n gangan ò kí ń ṣe Àǹtí Tóyìn? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Bọ̀dá Kọ́lá, Àǹtí Tóyìn bímọ mẹ́rin fún wọn lẹ́ Bọ̀dá Kọ́lá kọ́ ló ní mẹ́rẹ̀ẹ̀rin according to DNA test. Ayé tá à ń lò lọ yìí, we have 70% of Bọ̀dá Kọ́lá nílé ayé. We have 70% of Àǹtí Tóyìn nílé ayé tá à ń lò lọ yìí. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé Àǹtí Tóyìn ṣó máa jẹ ìyà bó ṣe bí ọmọ mẹ́rin fún Bọ̀dá Kọ́lá tán ní kankan ò jẹ́ ti Bọ̀dá Kọ́lá? Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣó máa jẹ̀yà? Ọlọ́run máa fìyà jẹ àbí? Bẹ́ẹ̀ ni. Ṣé Àǹtí Tóyìn, ṣé àwọn ọmọ ẹ máa jẹ ìyà? Because most of you are saying, "Ah, obìnrin yẹn ó máa jẹ̀yà ní." Ẹ̀ ń ṣépèlé. Ṣé àwọn ọmọ ẹ náà máa jẹ̀yà? Ẹ̀ ń ṣépèlé àwọn ọmọ ẹ. Let me tell you, most yín lẹ́ ń ṣẹ̀. Many people ẹ̀ ń dá ẹ̀ṣẹ̀. Gbogbo yín lẹ́ ń ṣépèlé Àǹtí Tóyìn pé máa jẹ̀yà. Okay, fine, ẹ já wọnú àgbàmì ètò. Tó bá yẹ pé lóòótọ́ l'Àǹtí Tóyìn máa jẹ̀yà, tàbí tó bá yẹ pé ẹ̀yin dá ẹ̀ṣẹ̀, I am not a judge. Omi gbóná lẹ́jọ́, ẹ má yẹ kó dájọ́ yín. Mo fẹ́ bi yín. I am not talking about Àǹtí Tóyìn ọ̀dọ̀ Kọ́kọ́rọ́ Alátẹ̀nísìn. I am not talking about Bọ̀dá Kọ́lá ọ̀dọ̀ Kọ́kọ́rọ́ Alátẹ̀nísìn. I am saying there are many Àǹtí Tóyìns ní ayé yìí tó ń hùwà yẹn. There are many Bọ̀dá Kọ́lás nínú ayé yìí tó ń hùwà yẹn. So quickly, ẹ̀sì ẹ̀, ṣé kò ṣe pẹ̀lú ẹ̀? No. Obìnrin tẹ́ ẹ break heart ẹ̀ tó sọ fún yín pé wàá kó ní tiẹ̀ wájú, ibi kọ́kọ́ lẹ ti máa kó. Ta ni ẹ̀sì ẹ? Ìwọ Bọ̀dá Kọ́lá tó ń wò mí yẹn, ta ni ẹ̀sì tiẹ̀? Nígbà tí wà tí ẹ̀sì tí ẹ fẹ́ fira yín sílẹ̀, ṣé ẹ̀sì ẹ ò ṣe pẹ̀lú ẹ pé wàá kó ní tiẹ̀ wájú ìyà tó fi jẹ mí? Ibì kan ló ti máa kó ní tiẹ̀. Ah, ó ń support Àǹtí Tóyìn. I am not supporting Àǹtí Tóyìn. Mo kàn ń pick ní nǹkan tẹ̀yìn èèyàn ń sọ ni wípé Àǹtí Tóyìn á jẹ̀yà, á ṣe gbá, á ṣàwo. Àwọn ọmọ ẹ̀ wọ́n á jẹ̀yà, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwo. Do we know bóyá obìnrin kan ló ti ṣépè fún bàbá Bọ̀dá Kọ́lá wípé ìyá tó fi jẹ mí, àwọn ọmọ ẹ̀, the same way tẹ́yìn ń ṣépè nísìn, àwọn ọmọ ẹ̀ á kówó ọkùnrin bẹ́ẹ̀, àwọn làwọn fi àjà wọn ọmọ ẹ̀? Bóyá bẹ́ẹ̀ ni Bọ̀dá Kọ́lá ti kọ́ wọn àgbákò Àǹtí Tóyìn. Ó shock, ó shock èmi náà. Bóyá ẹ̀sì kan ní bàbá Bọ̀dá Kọ́lá kan ló fi ìyà jẹ tó sọ fún pé àwọn ọmọ ẹ wọ́n á kọ ohun tó ṣe fún mi yìí. Mo sì ń lẹ̀ ṣe pẹ̀lú ẹ̀sìn yìí o. Ẹ kí n fi àwọn ẹ̀sìn yìí lẹ̀ lójú lásán, ẹ máa fún wọn lépè kẹ́ tó lọ ni. Náà mo fẹ́ bi ẹ, ìwọ Bọ̀dá Kọ́lá tó ń wò mí yẹn gangan gangan, ìwọ Bọ̀dá Kọ́lá tó ń wò mí yẹn gangan gangan gangan, tó yẹ pé kò síbi tó lè ti pọ́nrán ẹ̀ bọ̀, gbogbo ìwò báyìí títì bọ̀ ni, gbogbo ejò báyìí jíjẹ ni. Ìwọ nìkan ló ń play game, play ball láàrin ọ̀rẹ́ mẹ́rin, ọ̀rẹ́ márùn-ún. Nígbà tí ó wà ní fine boy, tí epo sì wà lójú ẹ, kò sí èèyàn tó lè play game pẹ̀lú ẹ. Ọ̀rẹ́ márùn-ún ní sákù kan, wàá dó gbogbo wọn yíká. Nígbà tó bá wá retire, tó ló fẹ́ settle down, ṣé èpè Agnes tó ṣẹ́ oyún fún tó ní wàá kó ní tiẹ̀ wájú, ṣé pé Agnes ò ní jà ẹ̀ nígbà tó bá settle down? Mo ń béèrè lọ́wọ́ ẹ ní. Bílíkì, tó bá sùn, tó tún bá ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ sùn, ṣé èpè tí wọ́n ṣẹ́ fún ẹ nígbà tó bá settle down, Ṣé kò ní jà ẹ́? Èmi ń béèrè ní o. Gbogbo àǹtí Afusa, àǹtí Kádíjà, àǹtí Deborah tí wọ́n sọ fún ẹ pé wàá kó ní tiẹ̀ wájú, ṣé gbà tó bá fẹ́ settle down, ṣé ò ní pàdé rẹ àǹtí Tóyìn nínú ayé? It's just a question o. It's just a question o. Ṣé mọ̀ pé èmi ọmọ kékeré lèmi, bó ní kálukú dẹ̀ ṣe máa ń rí ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I am not talking about Bọ̀dá Kọ́lá àti Kọ́kọ́rọ́ Alátẹ. I am talking about all the general Bọ̀dá Kọ́lás tó wà ní àgbáyé lórí ìkànnì lọ́wọ́lọ́wọ́ yìí. Ìwọ Bọ̀dá Kọ́lá tó ń wò mí, ṣo ṣúọ̀ wípé nígbà tó ń ṣe nísìn, ṣé obìnrin kan kò tí ì sọ fún ẹ wípé n tó ṣe fún mi yìí, àwọn ọmọ ẹ̀ á jẹ̀yà yẹn? The same way we are all saying, "Ah, àǹtí Tóyìn," èèyàn pàṣán la jẹ́ fúnra wa. Béèrè lọ́wọ́ ara ẹ̀, Bọ̀dá Kọ́lá tó ń wò mí. Ìwọ Bọ̀dá Kọ́lá tó ń wò mí yẹ, béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé ex ẹ lè pàdé ẹ kó kí ẹ? Ṣé ex ẹ lè pàdé ẹ níbi tó o ti já sínú kànga kó try láti yọ ẹ? Ṣé ìwọ àti ex ẹ lè pàdé níbi iṣẹ́ kó dẹ̀ gbàdúrà kan gbà ẹ́ síṣẹ́ yẹn? Báwo ló ṣe fi ex ẹ sílẹ̀? Yes, ẹlòmíín jẹ̀yà àìmọ̀dí. Bàbá ló jèso àjàrà ọmọlẹ́yìn kan. Bàbá mi ti fi pọ́nrán ẹ̀ṣọ́ oríṣiríṣi lágbàáyé. Last last, àwọn ọmọ náà máa jẹ̀yẹ. Àìmọye bàbá olówó, bàbá aláyé tó ti fi tipátipá bá ọmọ ọ̀dọ̀ wọn sùn. Inú tí ń bí ẹ, má expect me to say what you love to hear. Don't tell me in the comment section you disappointed me. I never appointed you before. Ọ̀rọ̀ tí mo sọ níjọ́ tínú tiẹ̀ ń dùn, ó ń bí àwọn kan nínú. Tí n bá sọ eléyìí tó bá ń bí wọ̀ nínú, ìwọ náà fi ṣoṣùn kó fi para. How do you leave your ex? Way wo lẹ fi depart? Àìmọye bàbá aláyé tó ti dú ọmọ ọ̀dọ̀ ẹ̀, á fún lóyún, á rape ẹ̀. Bàbá mi lára àwọn olówó yẹn àti ìyá mi, wọ́n á dẹ̀ collabo, wọ́n á ṣẹ́yún fọ́mọ ọ̀dọ̀ yẹn. Àìmọye ọmọ ọ̀dọ̀ ló ti lọ sọ́run àjàǹte pẹ̀lú oyún tí wọ́n ṣẹ́ fún un. Nígbà tí ẹ̀mí fẹ́ bọ́ lẹ́nu ọmọ ọ̀dọ̀ yẹn, irú èpè wo lẹmọ̀ tó ṣẹ́ kalẹ̀ fún yín? Ṣé kò sọ pé àwọn ọmọ tiyín náà jẹ ìyà yẹn? Ṣé kò bẹ́ èpè kalẹ̀ báwọn ọmọ tiyín náà rí nínú rí dùnú nínú ìgbéyàwó wọn? Náà mo ń béèrè ni. Àìmọye ọmọ ọ̀dọ̀ tí ọkọ ń bá sùn tíyàwó dẹ̀ mọ̀. Kò sí tuntun lábẹ́ ọ̀run o. Ẹ má jẹ́ k'anybody tàn yín. Ọmọ ọ̀dọ̀ mi, ọkọ á máa bá sùn, ìyàwó ilé á mọ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ ìwọ tó wọ Bọ̀dá Kọ́lá tó ń wò mí. Ìwọ Bọ̀dá Kọ́lá tó ń wò mí, you think, ah, gbogbo nǹkan tí wàá ti dá lóbìnrin yìí máa ń support. I am not supporting Aunty Tóyìn, ṣùgbọ́n ex tiẹ̀, ó ti sọ fún ẹ pé wàá kó ní tiẹ̀ wájú. If you can, Olúwa pẹ̀lú wọn, you can unfollow me, please. Please don't come and distract me here. You can unfollow me. Ex tiẹ̀ ti sọ fún ẹ pé wàá kó ní tiẹ̀ wájú. Ṣòro bóyá ò ní kò ní wàá kó rú Àǹtí Tóyìn. Kò sí bóyá fẹ́ ṣe o ò lè bá èèyàn kan nínú jẹ́ kí wọ́n rí dùnú. Kò possible. The same way we are all telling Àǹtí Tóyìn, olórí ibú Àǹtí Tóyìn, kíní kan kíní kan. Ṣé Àǹtí Tóyìn máa jẹ ìyà? Ó máa jẹ ìyà tó bá ṣe wípé Bọ̀dá Kọ́lá kò tí ì gba èpè lẹ́nu ex tiẹ̀. The same way tẹ́ ẹ̀ pariwo ìlú le, ìlú le, Ọlọ́run á mú gbogbo àwọn olórí wa, àwọn gómìnà tó ń fìyà jẹ wá, àwọn senator, àwọn ọmọ wọn náà máa jẹyà ní. The same way tí Ọlọ́run bá gbé èpè tẹ́ ń ṣe yẹn, tó bá padà fi ámì sí táwọn ọmọ wọn bá ń jẹyà, Ẹ̀yin yìí náà lè máa sọ pé, "Ah, ah, Ọlọ́run o, ọmọ yìí o." Ẹ̀yin náà lè máa dá Ọlọ́run lẹ́bi. That is why many people will pray, Ọlọ́run ò ní fàṣẹ sí. Àwọn olórí wa, wọ́n fìyà jẹ wá, wọ́n ń dà wá láàmú, Ọlọ́run máa fìyà jẹ àwọn ọmọ wọn. Ìgbà tó lọ́ máa fẹ́ fìyà jẹ àwọn ọmọ wọn, ẹ̀yin lẹ tún máa káàánú wọn, torí ajá mámàlà ni. Tell us, báwo ni ìwọ àti ẹ̀hún kí lórúkọ ẹ̀ ex ẹ̀ ṣe depart? Àǹtí Tóyìn tó bí ọmọ mẹ́rin, tó ní bọ̀dá Kọ́lá ò ní nǹkan kan níbẹ̀, tí ex bọ̀dá Kọ́lá ò bá ṣépè fún bọ̀dá Kọ́lá, àǹtí Tóyìn náà ò lè survive ẹ̀. Ó máa jẹ ìyà yẹn, á fi reserve ìyà yẹn kalẹ̀ fún àwọn ọmọ tiẹ̀ náà. Nígbà táwọn ọmọ tiẹ̀ náà bá wá pàdé èèyàn bíi tìyá wọn nínú ayé, this life is just a turning point. Ayé yìí ó máa ń rotate ni. Nígbà tí àwọn ọmọ àǹtí Tóyìn tí wọ́n bá pàdé èèyàn bíi tìyá wọn nínú ayé, ẹ̀yin yìí tàbí àwọn ọmọ tiyín ní generation míì lè máa sọ wípé, "Ah, ah, yéè, kí ló dé tọkùnrin ṣe báyìí fún ọmọbìnrin yìí?" Àìmọye obìnrin míì, because you will still blame God o. And if you don't blame God, your children will still blame God. Àròjinlẹ̀ láyé gbà. If you are just coming in, watch it from the starting, because I said we are 70% Bọ̀dá Kọ́lá nílé ayé tá wà yìí. We are 70% Àǹtí Tóyìn nílé ayé tá wà yìí. Ẹni tó ṣẹ́ oyún fún ọmọ ọlọ́mọ àti ẹni tó ṣẹ́ oyún mẹ́fà fún ọmọbìnrin kan, ìjọ wedding ẹ̀, best friend ọmọbìnrin yẹn ló padà fẹ́. Ó ti ṣẹ́ oyún mẹ́fà fún, ó ti mọ̀ wípé ìyẹn ò lè bímọ mọ́. And the worst part of it ni pé best friend díẹ̀ ló padà fẹ́. Bó ṣe wá fẹ́ best friend díẹ̀ yẹn, tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní bímọ tó ń gbé wá láti ta, bóyá èyí tí ò lè bímọ mọ́ náà ó ti ṣépè, àbó ti lọ síbì kan náà pé, wo báwo ṣe lè bímọ mọ́, bàbá bá mi sọ àtọ̀tì ẹ̀ náà domi. Bóyá ex yẹn ti sọ àtọ̀tì ẹ̀ náà domi. I am not talking about Bọ̀dá Kọ́lá tó wà ní ọ̀dọ̀ Kọ́kọ́rọ́ Alátẹ. I am talking about Bọ̀dá Kọ́lá generally. Bóyá ex tiẹ̀ náà ti ṣépè fún pé àtọ̀ tiẹ̀ náà máa di omi. And àǹtí Tóyìn tó ń bá pàdé nínú ayé, àǹtí Tóyìn yẹn wọ́n máa wá wò pé à tówó wà, tí mọ́tò wà, èmi olórí ibú wàá máa ṣe kíní nì, òun á máa lọ gbé oyún wá láti ta. Àbí ẹni tí wọ́n ṣe oyún mẹ́fà fún, tí wọ́n wá lọ fún ex ẹ̀ ní ring, ṣé ó máa ṣàdúrà? Gbogbo wa wà láyé, pàṣán la jẹ́ fúnra wa. Pàṣán, this life is just a turning point. Pàṣán la jẹ́ fúnra wa. Obìnrin míì, bó ṣe ń gbé bàbá aláyé, bẹ́ẹ̀ ló ń gbé politician, bẹ́ẹ̀ ló ń gbé lẹ́yìn, ló ń gbowó lọ́wọ́ tọ̀hún, ló ń gbowó lọ́wọ́ tòsì. Bó ṣe ń ṣe nìyẹn, tó dẹ̀ ń flẹ́ńjọ̀, tó ń gba. Kódà ìyàwó ilé mi, aristo tiẹ̀ ó ju ti ẹni tó wà lótẹ́ẹ̀lì lọ. Ọlọ́mọge mi kó tó wọlé, kọlọ́mọge mi tó wọlé rárá, ó ti ṣe tẹ́ńkíá níta. Á wá márì tán, ó ti promise bọ̀dá Joshua pé, "Bọ̀dá Joshua, èmi àtẹlájọ máa fẹ́ra wa." Wọ́n jọ bẹ̀rẹ̀ ni. Bọ̀dá Joshua ṣiṣẹ́ mẹkáníìkì, ó ṣiṣẹ́ kápẹ́ńtà. Owó yẹn ló fi ń bọ́ àǹtí Deborah, tó fi ń lọ school, tó fi ń ṣe gbogbo ẹ̀. Ọjọ́ pátá, ọjọ́ kọ́mú, ọjọ́ bèrè kọ́yàn, ọjọ́ pé orí ìyẹ́ ò pé, ọjọ́ pọ́run ń dùn yẹ́ ẹ̀, bọ̀dá yìí ló ń fún lówó. Àìmọye ọmọ tí wọ́n rán lọ sí yunifásitì tẹ́ ń wò níta, tí wọ́n ranjú mọ́ ń sìn, "My wife is a graduate, my wife is a graduate." Ẹni tí wọ́n ń fẹ́ yẹn, ṣó sọ fún ẹ pé bọ̀dá mẹkáníìkì kan lòun ó lù lórí tóun fi di graduate? Ṣó sọ fún ẹ pé owó school mu, bọ̀dá kápẹ́ńtà ló ń san? Last last, irú yẹn á wá sí pé òun fẹ́ settle down o, á wá settle down pẹ̀lú banker. Gbogbo wa la ní ex o, gbogbo wa la ní ex o. Báwo ló kí ni ìwọ ṣe treat ex ẹ?
Á wá settle down pẹ̀lú banker. Ẹ máa wá fẹ́ yín, happy marriage life. Bọ̀dá mẹkáníìkì tó sanwó school, bọ̀dá kápẹ́ńtà tó sanwó lecture, bọ̀dá bíríkìlà tó sanwó kílẹ̀ ń lò ní school, ní yunifásitì. Àwọn akáwọ́ sókè báyìí, wọ́n á gbé sùnmọ́nù dání, wọ́n á máa wò ẹ́ nàláì. Bí wọn ò ṣépè, ìṣẹ̀dá wọn máa ṣépè fún ẹ. Wọ́n wá lọ wọ marriage ẹ, marriage ẹ ò tòrò, ò rántí ìfàyàlàyà. Ìfàyàlàyà ó jà, ó ju ogun lọ. Àìmọye ẹlòmíì má ti jẹ́ abára wa sùn jó dalẹ́ ẹjọ́ ìgbéyàwó nàláyé o. Ó mẹni tó máa fẹ́ o, ó mẹni tó máa fẹ́, irọ́ ló ń pa o. Má ti já súnmọ́ra wa on our wedding night. A ti rí obìnrin tó gba owó lọ́wọ́ ọkùnrin kan, wọ́n jọ ń fẹ́ra wọn ní, ìyẹn ní owó. Ó sọ fún wípé òun ò fẹ́ bá ìyàwó nílé ẹ̀, wípé ètò òun wádìí kò òun fẹ́ ń sìn nígbà tí òun ò fẹ́ ìyàwó ilé ẹ̀ kíní kan. Ọkùnrin yẹn, by fire by force, ó lé ìyàwó ilé ẹ̀ jáde torí pé ó fẹ́ gbé Cinderella wọlé, ẹlẹ́sẹ̀ pọlírósì, ẹlẹ́sẹ̀ Maradona, nítorí pé ó fẹ́ handout. God bless you. Bọ̀dá tó sanwó handout wà ń bẹ̀ o. Ó mọ̀ pé ò ní fẹ́ o, ò ń gbowó handout. Nígbà tẹ́ bá wá wọlé, ọkọ tó fẹ́ padà fẹ́, ó ti mọ̀ pé lórí ibú nìyẹn. Ẹnìkan ló sanwó handout ẹ, ẹnìkan ló sanwó ọdún ẹ, ẹnìkan ló sanwó school ẹ. Tó bá wá kí ẹ mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí nínú ẹ nínú ọ̀bàrà, tó nù ẹ bí kó o kú bí kó o yè, ìwọ náà mọ tó ṣe sí kọ́nà. Last last, kí ló máa sọ? Ọlọ́run ó mú ẹ. Ọlọ́run ò ní mú ẹ nìkankan. Gbogbo ẹni tó fìyà jẹyàn kọ́ ló máa jẹyà o. If that should be the case, ẹja ti bí ọ̀rọ̀ Ọlọ́run wò ó. Ẹ̀yin tẹ́ ẹ kéwú, ẹ̀yin tẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ nípa ìṣẹ̀ṣe, ẹja ti bí ọ̀rọ̀ Ọlọ́run wò. Wọ́n ní tí èèyàn kan bá pa èèyàn kan, wọ́n ní Ọlọ́run mọ̀ ń pa ẹ̀ ni. Wọ́n léwé kan ò ní bọ́ lára igi láìsí àṣẹ Ọlọ́run ọba níbẹ̀. Kò sí ohun tó ṣẹlẹ̀ láyé, destiny ni, can never be changed. Ẹni tó pa lágbájá àti kọ́kọ́ máa pa ni. Now let me ask you, tá a bá ti kọ́ pé ẹni tó pa lágbájá ó máa pa ni, why tí ẹni yẹn máa wá wọná? It's just a question, no? Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jù mí lọ lórí ìkànnì, this is just a question. Ẹni tó pa lágbájá àti kọ́kọ́ máa pa ni, why tó máa wá tó máa wọná? Ẹni tó pààyàn máa wọná? Kò confuse, ó shock náà, ó shock mi. Bóyá ń shock ẹ̀yin ló ṣe shock èmi náà. The same way tẹ́ ẹ ti fọwọ́ lé àwọn kan lẹ́yìnká, Ọlọ́run ò pé ìyàwó ẹ ni, Ọlọ́run ò pé ìyàwó ẹ ni. Tọ́lọ́run bá pé ìyàwó ẹ, á fẹ́, á bímọ fún ẹ. Ọlọ́run ò pé lọ́kọ ẹ ni. Tọ́lọ́run bá pé lọ́kọ ẹ, because this is a statement tí àwọn èèyàn sọ fún ẹni tí mò ń sọ ọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ó bá ìyàwó ilé ẹ̀ sọ̀rọ̀, ó bá jà, ó bá ṣe gbá, ó bá ṣàwo. Amẹ́ríkà sì níyì nígbà yẹn. Ọmọbìnrin tí mò ń sọ yìí, yunifásitì, mo fọwọ́kọ bo yunifásitì yẹn lórí kínní, mo fọwọ́kọ bo yunifásitì yẹn láṣìírí. We talk later. Olúwa pẹ̀lú mi, mo rí comment, we chat later. Ẹni yẹn, lady yìí wá sọ fún ẹni yẹn wípé boyfriend mi, nígbà tí ìyàwó ilé ẹ̀ kọ̀ tó lóun ò ní kó jáde kí n lè bá a wọlé, mo rí ẹni tó fẹ́ ṣe visa Amẹ́ríkà fún mi. Wọ́n ní àwọn á gba 700,000 nígbà yẹn. Wọ́n ní àwọn á gba 700,000 nígbà yẹn, jẹ́ kí àwa méjèèjì jọ ṣe máa yìí, torí pé ó ti rán ọmọ ní yunifásitì, kò dẹ̀ fẹ́ kówó wọgbó, ó fẹ́ sá lọ fún ìyàwó ilé ẹ̀. Ó kó ₦1.4 million kalẹ̀ fún ìyàwó alárédè, ìyàwó yunifásitì. Ó lóun fẹ́ wá ṣe masters òun, òun ò dẹ̀ fẹ́ fi máa yí kalẹ̀, òun fẹ́ káwọn jọ lọ ni. Ó gbowó èèyàn méjì lọ́wọ́ ẹ̀. Last last, e don cast na everybody go chop breakfast.
Ṣáyó last last, girl yẹn àti boyfriend yẹn ní yunifásitì tó ń lọ ni wọ́n jọ gba visa, tó dẹ̀ jọ dèrò lóyìnbó. Now tell me, ṣé mo pé girl ìgbowó lọ́wọ́ ẹnìkan ni tó fi sponsor bọ̀bọ̀ boyfriend lọ sí school, lọ sí university, lọ sí America? Tó bá wá dọ̀hùn, tí bọ̀bọ̀ yẹn bá wá fìyà jẹ, tó bá kọ̀ ọ́ lẹ̀, tàbí tó bá ń gbé girlfriend níta, tí bóyá tilẹ̀ ti ṣépè, bóyá ètò gbowó lọ́wọ́ ẹ̀ ti ṣépè fún pé ẹ̀ẹ́n èmi ló ṣe báyìí fún, ó kú bó ṣe máa bímọ, àbí Ọlọ́run á fìyà jẹ, bóyá wá rí ìdádúró rẹpẹ́ pínpín kan, ọkọ tí bí wà lọ ń fẹ́ yàwó mi, àbó ó pàtì sílé, ó bá obìnrin míì lọ, ta ló máa jẹyà? It's just a question. Ilé tá a bá fi tọ́mọ, èrì ló máa wó. You know what? Oh, boyfriend yẹ yunifásitì yẹn, ó mọ̀ wípé ọ̀dọ̀ bàbá aláyé kan ló ti gba owó táwọn fi jọ lọ sí school, táwọn jọ gba owó, àwọn dùpọ̀ ẹnìkan ni táwọn fi ṣe visa Amẹ́ríkà. That boyfriend will never trust her ní ìṣẹ́jú kan báyìí. Tó bá ti wọ Amẹ́ríkà báyìí, tẹ́sẹ̀ bá ti lè lélẹ̀ báyìí, á believe pé tó ń bá padà lówó, girl yẹn á ṣe tó ṣe fún bọ̀ máa yẹn, á ṣe fún òun, á bá ẹsẹ̀ ẹ̀ sọ̀rọ̀. Ìgbà yẹn lẹ́yìn emotional blackmailer, ṣe emotional sympathizer. Ọkùnrin ò dáa, ọkùnrin ò dáa, girl yẹn ló gbé wa Amẹ́ríkà, girl yẹn ló jẹ́ kinní kan, girl yẹn ló sponsor ẹ̀. Emotional town crier, ẹ wá gbẹ́kún sẹ́nu, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún. Tell us, ẹni tó fóun ní visa Amẹ́ríkà, ṣó ṣàdúrà fún? Ó shock yín, ó shock èmi náà. Ẹni tó sanwó handout tó fi lọ sí yunifásitì, ṣó ṣàdúrà fún? Ṣé ẹni tó sanwó handout tó fún lọ́wọ́ school tó bá padà já sí ọlọ́pọ́n, ṣó ṣàdúrà fún? Are you Bọ̀dá Kọ́lá? Ask yourself, báwo ni wà àti ex ẹ? Ṣé ex ẹ ò máa jí lójoojúmọ́ kó máa gbé èpè burúkú burúkú fún ẹ? Ṣé ex ẹ lè pàdé ẹ wípé o fẹ́ fẹ́ ẹni tó mọ̀, kó dẹ̀ pé ó ga, ọ̀rẹ́ mi lòún fẹ́ ń sìn, Ọlọ́run àṣeyín lọ́kọ ọkọ ìyàwó ara yín dalẹ́ o? Ṣé ex ẹ lè sọ bẹ́ẹ̀? Oyún mélòó ló ti ṣẹ́ fún ex ẹ? Ṣé ex tiẹ̀ sì lè bímọ mọ́? Ìwọ dẹ̀ fẹ́yàwó, ó yin ní pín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 , ex ẹ wà nílé ọkọ mi tóun ò bímọ. Ṣé á ṣàdúrà fáwọn ọmọ tí wọ́n ń bí, àbá fún wọn lépè? Ṣé ex ẹ ò ní sọ pé gbogbo àwọn ọmọ tó bí, wọ́n á pàdé irú àǹtí Tóyìn nínú ayé? No, ẹ ti ń bínú, ẹ má bínú. That's why I said don't expect me to say what you want to hear. There's something called law of karma. Ó lè má jẹ́ Bọ̀dá Kọ́lá ló ṣe ohun tó ń jẹ ìyá ẹ̀. Ṣé kìí ṣe ìyá Bọ̀dá Kọ́lá ṣá? Ṣé kìí ṣe bàbá Bọ̀dá Kọ́lá ṣá? Ṣé kìí ṣe ìyá ńlá ìyá pọ̀nrí mọ pọ́npọ́npọ́npọ́npọ́n Bọ̀dá Kọ́lá? Ṣé kìí ṣe ìyá ńlá ìyá pọ̀nrí mọ pọ́npọ́n ìyá ńlá ìyá bàbá Bọ̀dá Kọ́lá ló ṣe? There is something called ẹ̀san. Ẹ̀san kò gbóògùn o, ẹ̀san á ké o, ẹ̀san á ké. Ẹ ṣe ní ire torí ọ̀la. Ó ń bí ẹ nínú, má bínú. Bí wọ́n ṣe rí nípa àǹtí Tóyìn, ó jẹ́ ìbí Bọ̀dá Kọ́lá. Ṣùgbọ́n mi ń bi ẹ́ pé èpè tó ń ṣe fún àǹtí Tóyìn, ṣé kìí ṣe pé ìwọ náà tún ń ṣẹ̀ sí Ọlọ́run? Ṣé kìí ṣe pé family ẹ̀ kan ní ìrandíran Bọ̀dá Kọ́lá kan ni wọ́n ti ṣe ìkà fún, tó wá ṣépè fún wọn pé àwọn ìrandíran yín wọn ò ní gbádùn? Ṣé kìí ṣe pé family tiẹ̀, are you sure pé bàbá Bọ̀dá Kọ́lá ò kìí ṣe boy, ò kìí ṣe ex màmá tiẹ̀? Ṣé kìí ṣe mummy ẹ ló ṣépè fún bàbá Bọ̀dá Kọ́lá ipa pàdé rẹ àǹtí Tóyìn nínú ayé?
Tí side Bọ̀dá Kọ́lá bá plain, tó clean, tí kìí ṣe pé ẹ̀san ló ń jà, tí kìí ṣe ẹ̀san o. Àǹtí Tóyìn náà, bó ṣe ń lọ nínú ayé, ẹni tó bímọ mẹ́rẹ̀ẹ̀rin fún, mo fọ Ọlọ́run bá, mo lè fi ògùn ẹ̀gbárí máa yẹn ò ní fẹ́. Àbí máa yẹn máa fẹ́? Tẹ bá lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún mi wípé ẹni tí àǹtí Tóyìn tó lóun ló ní ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó dẹ̀ wá ń lè Bọ̀dá Kọ́lá, tó máa fẹ́ àǹtí Tóyìn? Kò lè fẹ́ àǹtí Tóyìn láyé. Ṣékú tó pẹ́ ẹlẹ́dìyẹ ṣó yẹ kó padà tún pè léwúrẹ́? Ikú tó pẹ́ ẹlẹ́dìyẹ ṣó yẹ kó padà tún pè léwúrẹ́? Ikú tó pẹ́ ẹlẹ́dìyẹ kò ní pa eléwúrẹ́. Ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, kò sí ti Bọ̀dá Kọ́lá ń bẹ̀. Time tí wọ́n ń dóra wọn for 16 good years náà fi dóra wọn o. 16 good years ni wọ́n fi bára wọn sùn. Àtọ̀ Bọ̀dá Kọ́lá kò dẹ̀ ṣe mistake kan ẹyin kan, kó fọ́ ẹyin kan, kó germinate. No, àti Tóyìn oníṣìnà ni ó ń dọ́kọ̀ká. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo gbà bẹ́ẹ̀, èmi gbà bẹ́ẹ̀, èmi ò bá yín jiyàn. But kí ló dé tí sperm Bọ̀dá Kọ́lá tí ò ṣe mistake germinate, crack ẹyin kan, kó wá di oyún? Àwọn Bọ̀dá Kọ́lá, the man already have five kids. Which man? Okay, boyfriend the Aunty Tóyìn. Now mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé Àǹtí Tóyìn ló disvirgin Bọ̀dá Kọ́lá? Ẹ ti ń bínú, ó yẹ má bínú. Ṣé Àǹtí Tóyìn ló disvirgin Bọ̀dá Kọ́lá? Ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ down. Àǹtí Tóyìn ló disvirgin Bọ̀dá Kọ́lá? Àǹtí Tóyìn kọ́. Bọ̀dá Kọ́lá, wọ́n láwọn ti jáde yunifásitì, àwọn ń serve lọ́wọ́ làwọn pàdé Àǹtí Tóyìn. Bọ̀dá Kọ́lá òdòbòrì. Ṣé Bọ̀dá Kọ́lá òdòbòrì títí náà fi lọ primary school, secondary school, university, tí wọ́n fi serve, tí wọ́n fi pàdé Àǹtí Tóyìn, wọn ò bóbìnrin kankan sùn rí? Ṣé ẹnìkan lóyún fún wọn rí? Ṣé ẹnìkan sọ fún Bọ̀dá Kọ́lá pé àkọ́lá o, kí ní ta dẹ̀ ṣe yẹn o, ó dẹ̀ di oyún o? Ṣé ẹnìkan lóyún fún Bọ̀dá Kọ́lá rí? Má bínú, ẹ dá mi lóhùn. Ẹnìkan lóyún fún Bọ̀dá Kọ́lá rí? Kò sí. Tí ò bá sẹ́ni tó lóyún fún Bọ̀dá Kọ́lá rí, tí Bọ̀dá Kọ́lá dẹ̀ live pẹ̀lú obìnrin kan for 16 years, tí àtọ̀ wọn ò dẹ̀ crack ẹyin kankan lára obìnrin yẹn, Bọ̀dá Kọ́lá nídìí àyẹ̀wò. Wọ́n ní láti rí medical doctor. Kí ló ń ṣe wọn lágọ̀ọ́ ara? Tán fi jáde yunifásitì, wọn ò fúnyàn lóyún rí. Oh fine, Bọ̀dá Kọ́lá is okay, kò sí nǹkan tó ń ṣe Bọ̀dá Kọ́lá. Obìnrin yẹn manipulate ẹ ní ìgbà tó yẹ ovulation period ẹ, kò gbà pé Bọ̀dá Kọ́lá bá òun sùn, ọkùnrin mi ló ń bá sùn nígbà yẹn. Àwọn tí Bọ̀dá Kọ́lá ń dó kan tó fà àǹtí Tóyìn nǹkan, tí wọn bá fúnyàn lóyún rí, nǹkan ń ṣe wọ́n. Tó bá wá fúnyàn lóyún rí, ọmọ yẹn dà? Ṣé kìí ṣe pọ́ fúnyàn lóyún, wọ́n ní kó lọ ṣe? No, mo ń béèrè ni. Ó deep, ó máa deep. Ọ̀rọ̀ Yorùbá wuyì máa ń deep. Ọ̀rọ̀ tèmi ó máa bó ṣe máa ń deep nìyẹn. Ilé ayé yìí ó deep, ilé ayé yìí ó kẹnu, ilé ayé tẹ̀ ń wò yìí ó kẹnu, ó jinú. This is why I'm saying this to all my fans: don't judge. Omi gbóná lẹ́jọ́ o, don't judge. Má jẹ́ kó dájú ẹ, má bá wọn dájú ẹnìkan, má bá wọn ṣe èpèlé ẹnìkan. Ohun tá a ṣe lénìí, ọ̀rọ̀ ni ó máa dà tó bá di ọ̀la. Ẹlòmíì tó ń jẹ ìyà lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́ báyìí, hey, tọ́lọ́run bá lè ṣí gàgà ẹ̀san tó ń gbà pẹ̀lú ìyà tó ń jẹ, ẹ̀san tó ń gbà pẹ̀lú ìyà tó ń jẹ, tọ́lọ́run bá ṣí gàgà ẹ̀ fún yín, á ṣe yín bákan.
Ẹnìkan ní, is it by force to impregnate someone in university? Moses, mi ò ní bẹ́ẹ̀ argue. Opinion tiẹ̀ nìyẹn. You have the right to your opinion. This is my opinion. Bọ̀dá Kọ́lá is 44 years of age. So during that 44 years of his age, of his existing on this earth, kò sí ọmọ tó bá sùn lásìkò ovulation period ẹ̀. No, mo ń béèrè ni. It's not by force to impregnate someone during university, but ọgbọ́n wo lẹ dá sí? Ẹ dóbò ní university, ẹ yé tanra yín. Stop deceiving yourself. If I don't have points, please unfollow me. I don't care. I don't care. If I don't have points, unfollow me. Báwo ló ṣe ṣe pẹ̀lú ex ẹ? Ṣé ex ẹ ò fún ẹ lépè kẹ́ ẹ tó túká? Èèyàn mélòó ló ti promise kó tó fẹ́ ìyàwó ilé ẹ? Èèyàn mélòó ló ti promise wípé wàá fẹ́ kó tó fẹ́ ìyàwó ilé ẹ? Ọmọ mélòó ló ti jí owó ìyá ẹ̀ fún ẹ? We have all 70% of our exist nísìn. We are Bọ̀dá Kọ́lás and Aunty Toyins. Èèyàn mélòó ló ti jí owó ìyá ẹ̀ fún ẹ kó o fi lọ ṣe interview, kó fi wọ mọ́tò lọ with the name of màá fẹ́? Ọmọ oko mélòó ni wọ́n ti dó in the name of Bọ̀dá Kọ́pà, Bọ̀dá Kọ́pà, Bọ̀dá Kọ́pà, ìmú ọ̀rẹ́ kó sọ́ọ́lẹ̀ kó Bọ̀dá Kọ́pà, ẹ fẹ́ mi ń lọ sẹ́kọ̀ọ́? Mélòó ló ti ṣe ṣùkú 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 ṣùkú? Mélòó ló ti pọ́nrán ẹ̀bọ̀ lábẹ́ in the name of màá mú ẹ lọ sẹ́kọ̀ọ́? Wọ́n rí Bọ̀dá Kọ́pà, Bọ̀dá Kọ́pà, Bọ̀dá Kọ́pà, ìmú ẹ ṣé ẹ mú mi rèkó, ìmú ẹ rèkó tó o ti bá sùn. Last last, shop and clean out. Ọmọ ṣe ìtàn, ọmọ yọ òun ló jẹ́. Ọmọ ṣe ìtàn, ọmọ gbági òun ló jẹ́. Má worry, ó ń ṣe jọ ni, wàá bá níbi tó fi sí. The same way ìwọ tó rò bóyá òun lùyàn ní jìbìtì lẹ́nìí, ìdá olùyàn ní jìbìtì ara ni, ìdá olùyàn ní jìbìtì owó ni. What goes around comes around. Something must something for something to be something. Ayé yìí nìyẹn o. Bẹ́ẹ̀ ẹlòmíì tó ń lù lẹ́nìí, tó ń lù yọ, ẹ má dára yín láàmú o. Ó lè jẹun tí ìyá ẹ̀ tàbí bàbá ẹ̀ ti ṣe síwájú ni. Wàá róbìnrin mi kò ní fine bá pẹ̀ tí mo rí ni àgbẹ̀ bí Yorùbá wuyì ni, orí àtúntóbi, ẹsẹ̀ àtínrín. Wò ó fẹ́ gbọ́? Ask yourself. I am a pretty lady. Mo níwájú, mo lẹ́yìn, mo fine, mo dúdú, mo ń dán bí kóró ṣin, mo pupa, mo dàbí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Ask yourself, why is your boyfriend cheating on you pẹ̀lú àmú ẹ̀bá lady? Ó shock ẹ̀, ó máa shock ẹ̀. Ìyàwó ẹlòmíì dàbí ẹgbára. Why tí ọkọ ẹ̀ ń cheat pẹ̀lú obìnrin onídìí fry pan? Ẹlòmíì lọ ń ṣe ìdí torí ọkọ, torí ọkùnrin. Wàláì, last last, tó wọ́n máa rí ẹni tí ọkọ ẹ̀ ń cheat pẹ̀lú ẹ̀, ìdí ẹ̀ máa rẹ́ mẹ́yìn báyìí, fry pan, ìdí ẹ̀ máa sún sókè báyìí bí ìdí àwọn ṣáínní ní ìdí ẹ̀ ṣe máa rí. Ṣé ìdí tí wọ́n lọ fowó ṣe, ṣé wàá ti pín ìbọ̀ wá fi jó ni? Such is life. Such is life. Báyé ìṣèwà nìyẹn. There is something called law of karma. Àǹtí Tóyìn, tó bá ṣe pé bọ̀dá Kọ́lá wọn ò gba ìpè lẹ́nu ex wọn, ẹ bẹ̀rù yín níbodè, ó lé onígbè. Àyàfi tó bá yẹ pé Ọlọ́run ọba mọ̀ọ́mọ̀ fi ẹ́ ṣe pàṣán fún bọ̀dá Kọ́lá, ó nìkan ló kù. Ṣùgbọ́n I know very quite alright pé gbogbo ìgbà tí Ọlọ́run bá dé fún àǹtí Tóyìn, ó lè má jẹ́ ọdún 10 lẹ́nu.
Ó lè má jẹ 20 ọdún lẹ́nìí. Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san. Èmi àti yín a máa wà ọgbọ́n tí àdánwò Ọlọ́run bá dé, ẹni tí ò mọ̀ ẹ̀rí abẹ́ káànú. Ẹ rò bóyá orí Yorùbá tó sọ bẹ́ẹ̀, ẹ rò bóyá orí wọn ò pé. Yorùbá ní wo ohun tó ṣe fún mi tọ́lọ́ bá máa fi yẹ ẹ jẹ́, ẹni tí ò mọ̀ ẹ̀rí abẹ́ káànú. Ṣé ẹ rò bóyá Yorùbá tó sọ bẹ́ẹ̀, ẹ rò bóyá orí Yorùbá ò pé? Ẹni tí ò mọ̀ àti Tóyìn rì á bá káànú. Mọ́ọ̀sì yín tẹ́ ń ṣépè nísìn, ẹ ní dá àǹtí Tóyìn mọ̀mọ́ ń gbà yẹn, ẹ tún máa bá àǹtí Tóyìn káànú. Ọlọ́run o, kí ló dé tó wá ṣe báyìí fún máa yìí? Òun náà ti darúgbó ńgbà ìgbó àti dàgbà. Tàbí tó bá pọ̀ mọ́ àǹtí Tóyìn kan ló lọ forí kó skibọ̀, ló forí kó jápìn, gbogbo yín, gbogbo wa àtàwọn ọmọ wa náà la máa bá ọmọ náà káàánú. Bọ̀dá Kọ́lá, ogun lẹwà, Ọlọ́run á tú yín nínú ẹ̀, Ọlọ́run á là yín o. Àǹtí Tóyìn, ah, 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 Ẹ̀yin náà burú díẹ̀ o, ẹ gbìyànjú. Ǹjẹ́ wọ́n sì ẹ̀ preach nǹkan pé kinní kan wà tó ń jẹ́ ẹ̀san létí yín rí? Ǹjẹ́ ẹ gbọ́ rí pé kinní kan wà tó máa ń pè ní pé ẹ̀san tí ò dẹ̀ gbóògùn? Kò sí bí èèyàn ṣe lè ṣe oògùn òràn yí pé èèyàn máa gbẹ̀san ẹ̀. Tàbí ṣé ẹ̀yin àti Bọ̀dá Kọ́lá lẹ́jọ́ múlẹ̀? Because there are some things, hey, ẹjọ́ ọkọ àtìyàwó ló ṣòro dájú o. There are some things, some ẹjọ́ tí wọn ò ní rò síta. Ṣé kì í ṣe àmọ́ sí yín? Ṣé kì í ṣe pẹ́jọ́ mọ̀ nípa ẹ̀? Tẹ́ ẹ̀ bá jọ mọ̀ nípa ẹ̀, tẹ́lẹ̀ mọ̀ pé Bọ̀dá Kọ́lá kò lè fúnyàn lóyún, why are you there? Why tẹ̀wá ń bẹ̀? Ìzídà kò yẹ pé Ọlọ́run fi ń ṣe pàṣán fún Bọ̀dá Kọ́lá, tàbí Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́yìn wùwà yẹn kẹ́ lè bá a jẹ́ igi lárìtì ṣé géèyà kẹ́ lè bá a jẹ́ lọ́jọ́ iwájú ni, torí ẹ̀ lè mú jẹ gbé o. Ẹ lè mú jẹ gbé, kò possible kẹ́ mú jẹ gbé. Now, ọ̀rọ̀ Bọ̀dá Kọ́lá again. Ìyá Bọ̀dá Kọ́lá, wọ́n láwọn sì ní ìyá láyé. Wọ́n láwọn sì ní ìyá láyé. Ọ̀rọ̀ Bọ̀dá Kọ́lá, mo jókòó, mò ń rò, mò ń rò, mò ń jókòó, mò ń rò, mò ń jókòó. Wọ́n ní gbogbo àwọn ọmọ tí ìyá àwọn bí, wọ́n wà ní UK. Ìyá wọn wà ní UK lẹ́pọ̀, bàbá wọn náà wà ní UK, ọbọ̀yá bàbá wọn dẹ̀ ti late. Gbogbo ọmọ tí ìyá Kọ́lá bí pátápátá, wọ́n wà ní UK. How come tó yẹ kó Bọ̀dá Kọ́lá nìkan tó máa pàdé àǹtí Tóyìn nínú ayé, tá àǹtí Tóyìn dẹ̀ wà ní Nàìjíríà? How come tó yẹ kó Bọ̀dá Kọ́lá yẹn nìkan ló wá remain ní Nàìjíríà kó lè bá pàdé àǹtí Tóyìn ni o? Ó shock, ó shock èmi náà. Àǹtí Tóyìn is in Nigeria. How come tó yẹ pé Bọ̀dá Kọ́lá nìkan ló remain Nàìjíríà? Dó wọ́n ní wọ́n padà ṣe visa fáwọn, wọ́n padà fẹ́ ṣe visa fáwọn. Àwọn ní visa yẹn wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìyàwó àwọn ni làwọn ṣe lè lọ sí UK. Àwọn tó pé àti àfikún ṣe. That was after tí ìyàwó wọn ti bí gbogbo ọmọ tán, tí àwọn family wọn tí wọ́n ti ń bá ìyàwó jà ni wọ́n fẹ́ dúró Bọ̀dá Kọ́lá lọ sí UK. How come tó jẹ́ wípé Bọ̀dá Kọ́lá ló kù? No, tó yẹ pé Bọ̀dá Kọ́lá ló remain ní Nàìjíríà. I believe pé kíkiní kan lè bá a ṣẹ ni. My own opinion though, I don't know what you think about it, but I, Yorùbáwùyí, tí wọ́n fi wọ́n ti ṣe visa Bọ̀dá Kọ́lá láti kékeré ẹ̀ tó fi káwọn tó kù lọ, tí wọ́n pèsè visa tí ẹnìkan ni wọ́n rí ṣe, èmi believe pé kíkiní kan kó lè wá sí ìmúṣẹ ni. Bóyá kí ẹnìkan, bóyá tí Bọ̀dá Kọ́lá kan tí wọ́n ti fi pọ́nrán kan bà nínú jẹ́, tí wọ́n ti fi pọ́nrán kan fún lóyún tí wọn ò gbà, tàbí tí wọ́n ti ṣẹ́yún kan fún tí wọn ò gbà, tàbí ìyá ńlá ìyá kan àbí bàbá ńlá bàbá kan tí wọ́n ti ṣépè kalẹ̀ tí wọn ò gbà. Remember, Bọ̀dá Kọ́lá is not an illiterate. He is a mathematics teacher. Kéèyàn tó jẹ́ teacher mathematics ní secondary school, not just secondary school, bí i private school, Ní government school. Ọ̀mọ̀wé ni. Tẹ́ bá ń gbọ́ ẹ̀fíwèé, ẹ̀fíwèé ni Bọ̀dá Kọ́lá. How come tó jẹ́ pé òun tó máa rí àgbákò ní Nàìjíríà ni wọ́n remain sí Nàìjíríà? Ẹ wá rí pé kíkiní kan lè bá wá sí ìmúṣẹ kan ni. This is just a lesson for gbogbo ẹ̀yin olóko dógidógi, ẹ̀yin tí ò sí ìwò tí ẹ lè ti okó yín bọ̀. Ẹ̀san ń bọ̀ o. Tí ẹ̀sìn yín bá fún yín lépè, especially the younger ones nísìn, tí ẹ̀sìn yín bá fún yín lépè, ó lè jẹ́ wípé ìgbà tẹ́ máa settle lépè yẹn máa jà o. Ẹ̀yin obìnrin, kò sẹ́ni tá ẹ lè gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ gbowó lọ́wọ́ bọ̀dá Sùrájù, ẹ fi ṣebẹ̀ fún bọ̀dá Tájù. Bẹ ṣe ń gbà lọ́wọ́ Tájù lẹ fi ń ṣebẹ̀ fún Ràmọ́nì. Wò ó, my dear, nígbà tó bá fẹ́ settle tán, èpè ẹ̀sì ẹ ò ní jẹ́ onísinmi o. Ó dùn ẹ́, má bínú. Ilé ọkọ ẹ tó wà nísìn tó ti ń dààmú, tó ti ń fòrò, ẹlòmíì tó ń dààmú tó ń fòrò kò kí ń ṣe páàsì o. But tó bá ń dààmú tó ń fòrò, kí ni páàsì ẹ? Ọkùnrin míì tó bá mú ìyàwó ẹ̀ báyìí, àlùpàmọ́kù ni. Ó lè lùyàwó kí títí ìyàwó ta àlùyọ lẹ́yìn ni. Ó lè túyàwó sí òní títì, àlùbá tí ẹ̀ jẹ́ ni. Last last, tíyàwó bá kó kúrò nílé ẹ̀, á padà wá fẹ́ ìyàwó mi. Now, I want to ask you a question. There was this man. There was this man. Ó máa ń ná ìyàwó ẹ̀ dáadáa. Ó máa ń ná ìyàwó ẹ̀ dáadáa. Gidi gan ni. Ó ti fẹ́ ìyàwó kan tó yẹ pé ó nà náà nìyẹn fi lọ. Ó wá fẹ́ ìyàwó kejì náà. Nínà yìí ni. Ìyẹn bí kínní, nínà ni. Ó bí kejì, nínà ni. Ó bí kẹta, alùpàmọ́kù ni. Ọjọ́ ọjọ́ kan, àwọn fámìlì ìyàwó wa ní àwọn ò ní jẹ́ kó lù ẹ́ pa o. Wọ́n láwọn máa kó ẹrù ẹ̀ kúrò ńbẹ̀. Ìyàwó lòun ò ní lọ ibì kankan. Ó lóun ti fẹ́ ọkọ níbì kan, òun bí méjì síbẹ̀, òun ò gbádùn ilé ọkọ, òun wá fẹ́ eléyìí, òun bí mẹ́ta fún. Ó tún ní kóun fò kóun níṣó ọmọ kékeré ara òun, ṣé kóun tún wá kúrò ńbẹ̀, kóun má fọkọ? Ṣé òun ò ní fọkọ mọ́ ni? Ó wá sọ statement kan níjọ́ yẹn, ó ní ò ní lù mí mọ́. Kí ni mo sọ fún yín? Ó sọ state, mo wà ń bẹ̀ ni, mo fi tara mi gbọ́ ni. Ó lóun búra fún ẹ, ó ní ò ní lù mí mọ́. Ìyá ọkọ yan fọ́nrán, everybody mú àwọn ìyá ìyàwó kẹrù, ìyàwó gbẹ kẹrù òun jù bẹ́ẹ̀ lọ, òun ò ní kú òun bí o. Ṣùgbọ́n láàsì nínà òun ló ti nà òun yìí, kò ní nà òun mọ́. At last, wọ́n yí ní ọkọ wá sílẹ̀ o. Mo fi Ọlọ́run ọba búra, ó padà yí náà ọkọ ẹ̀ wá sílẹ̀. Tójò bá ń rọ̀, ọkọ ló máa wá sújò lẹ́ńkùlé. Ó yẹ ìdájọ́ yẹn, ta ló jẹ̀bi? Tó bá wà nulẹ̀, tó bá lóun ò ráyè àti dáná, kò ráyè àti dáná ni, ọkọ ló máa bọ́ sí kitchen. Kò ná mọ́ láti gbà yẹn o, kò ná mọ́ o, kò rí nà mọ́. Ó sọ pé kò ní pé láàsì nínà òun ló nà òun lè ní, torí òun ò lè máa kọ ọkọ ká. Òun bí méjì síbì kan, ìyá ọkọ ò jẹ́ kóun dúró, ìyá ọkọ dẹrù òun síta. Ọlọ́mọ tálíkà lòun, àwọn ọmọ òlè gbàkọ́ mọ àwọn fẹ́ ọmọ tálíkà. Òun wá fẹ́ tálíkà ẹgbẹ́ òun, ó padà dolówó, ó tún wá kí mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí nínà oníkóhun jáde, òun ò mọ̀ ṣe mọ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ dá ẹjọ́ yẹn. Ṣé kí lady yẹn kókó kò ń bẹ̀ kó lọ fẹ́ ọkọ kẹta tí ò mọ tí yẹn náà máa tún ṣe fún un? Ṣé yẹn ni kò ṣe? Àbí bó ṣe yí ní ọkọ ẹ̀ sí low battery, low currency, ṣé low currency, ṣé currency nàbí current, low current, mi ò gbóyìnbó, pressure ti wà. Àbí bó ṣe yí ní ọkọ ẹ̀ sí low current, ó bá yí láǹtà ẹ̀ wálẹ̀, tó ní pé tó wà tọkọ bá jáde gan, ọkọ máa gba báàgì lọ́wọ́ ẹ̀ ni. Tó bá ń fọṣọ, ọkọ á máa pọn mi, tàbí kò máa pọn mi, kọ́kọ́ máa fọṣọ. Tífẹ̀ẹ́ wọn yẹn wá tight dáadáa, tífẹ̀ẹ́ ayé yìí deep, tífẹ̀ẹ́ yẹn wá kì, Tí ọkọ ń jáwédú, ọkọ ń wẹ̀ fún ọmọ, tífẹ̀ẹ́ wá tight tó sangana mọ̀ngàn, ta ló jẹ̀bi? Irú obìnrin bẹ́ẹ̀ tó padà, àwọn ọmọkùnrin tó náà bí, tó wọ́n padà sọ ọmọ tiẹ̀ náà dì bẹ́ẹ̀, ẹ̀yin àtèmi ẹ máa bá wọn káàánú. Ọkọ tó yí náà wálẹ̀, ẹ jábìra wa, ṣé kì í ṣe pè yá? Ṣé kì í ṣe ti bàbá? Tó ráwárí nínà tó máa ń ná ìyàwó ẹ̀ o. Èmi witness ẹ̀ dáadáa. And ìjọ tíyàwó sọ pé ò ní nà mí mọ́, gbangba ta ló ti sọ ò ní nà mí mọ́. Tó bá nà ìyàwó ẹ̀ báyìí, ànàjá lẹ̀kẹ̀ ni o, ànàjá ilẹ̀kẹ̀ ló máa ń na ìyàwó ẹ̀. Àna torí bàbá ẹ̀ kọ́tà, kò síbi tí ò ti lè na ìyàwó tiẹ̀. Ṣùgbọ́n ìjọ kan ló sọ fún pé ò ní nà mí mọ́. Last nínà ó ló nà yìí, eré lèmi à, eré la pé, àwàdà la pé. Ó dẹ̀ wá egbò dákun fún, kò ná mọ́. Ta ni ká dá lẹ́bi? Ṣọlọ́run fi woman yẹn ṣe pàṣán fọkùnrin tó máa ń nàyàn yẹn ni, because ó ti nà ìyàwó kan tí yẹn ti lọ o, kó tó wá fẹ́ ilé tí yẹn ní ó bá problem is ó bá láǹtà, ó bá yí iná láǹtẹ̀, iná láǹtẹ̀, ó bá yí lọlẹ̀ ni. Pàṣán lájà fúnra wa. Anybody tó bá meet láyé, dandan kọ́ ni pé kẹ́ ń bára yín sùn kẹ́ tó jẹ́ ẹ̀sà ara yín. Ogún ọmọdé ò ṣeré fógún ọdún. Àwọn ọ̀rẹ́ tó bá ṣe ní kékeré, ṣé wọ́n lè rí ẹ lọ́la kan ní, "Ah, ọ̀rẹ́ mi ìgbà kan ní"? Ṣé wọ́n lè pè é ní my old friend? Ẹlòmíì inú ilé tó gbé, táwọn ará ilé yẹn bá pàdé ẹ̀ lójú ọ̀nà, wọ́n á torí bọ gọ́tà ni o, àbí kó jẹ́ bẹ́ẹ̀ nípa àwọn ń sùn nínú bọ́ọ̀sì, torí wọn ò fẹ́ kán mọ àwọn ọmọ wọn ò fẹ́ kí. School tó lọ ńkọ́? Ibi tó ti ṣiṣẹ́ ńkọ́? Àwọn ex worker ẹ̀ ńkọ́? Àwọn ọmọ tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ ńkọ́? Àwọn ex ẹ̀ nìyẹn. Tá bá ṣe rìn nínú ayé la máa ní ex. Tá bá ṣe rìn nínú ayé la máa ní ex. Tá bá ṣe rìn nínú ayé la máa ní ex. Àwọn tí wọ́n ti jẹ́ ex, tí wọ́n ti bá ẹ pàdé nínú ayé, ṣé wọ́n ṣe pèlè ẹ̀? Ṣé wọ́n gbàdá káwọn pàdé èèyàn bíi tiẹ̀ láyé? Ilé ayé ó di ó jìn gan. Àwọn tí wọ́n ń jẹ aláǹgbá nídìílé wọn lẹ́nu, s ẹrú, I will call her s ẹrú, s ẹrú nínú family wọn ló ṣépèlé wọn wípé àwọn ọmọ wọn, wọ́n gbọ́dọ̀ máa jẹ aláǹgbá tó bá ti bímọ. Ilé tí wọ́n ti ń jẹ àtẹ́, s ẹrú ló ṣépèlé wọn. Ilé tí wọ́n ti máa ń sun ẹni orí ẹni parapara náà máa ń sùn tó máa bímọ ìyàwó wọn fún 9 days, wọ́n gbọ́dọ̀ sùn orí bed, orí ẹ kò sí bí lè ṣe lè tutù tó, orí ẹni parapara náà máa sùn. Wọ́n gbọ́dọ̀ sùn síbi tó bá ga ni. Ẹni tó bá fi lè ga jù lẹ́lẹ̀ lọ, wọ́n gbọ́dọ̀ sùn sórí ẹ̀. Wọ́n lè tẹ́ rọ́ọ̀gì sílẹ̀ kan sùn sórí ẹ̀, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ sùn síbi tó bá ga jù lẹ́lẹ̀ lọ. S ẹrú ló ṣépè fún wọn. Lot of things. Àìmọye àwọn bàbá wa láyé àtijọ́ tíyàwó ilé wọn, ẹrú tó bá ní, wọ́n tún máa kó bá sùn fẹ́rú, wọ́n á máa dú ẹrú. Tí ìyàwó tó dẹ̀ wá ń lé wọn tó bá pòun ò bímọ, tẹ́rú bá lọ lóyún olòṣì kan, inú kan tà sóko míì àbí kan poison ẹ̀. Àwọn bàbá yẹn, àwọn ìyá yẹn, wọ́n commit àìmọye atrocity láyé àtijọ́. Tèmi àti yín ni pé ègún ìdílé, èpè ìran, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí tọkọtọmọ. Tá bá rí bàbá tàbí ìyá tó ti jèso àjàrà látàyè 19 gbọngbọrọ, Ọlọ́run má jẹ́ kéyín kan mí tọkọtọmọ o. Tá bá rí ìyá àbí bàbá kan tó ti fẹsẹ̀ gún ẹ̀gún látàyè 19 gbọgbọrọ, Ọlọ́run má jẹ́ kán yọ lẹ́sẹ̀ mi o. Bàbá máa ń jèso àjàrà, eyín máa kan mọ́, ẹ̀gún máa gún ìyá lẹ́sẹ̀, wọ́n máa yọ lẹ́sẹ̀ ọmọ. Ẹ̀san.
Ẹ̀san kò gbóògùn o, ẹ̀san á ké o. Ẹ jọ̀ọ́, ní comment section, ìtàn ìyá obìnrin tí àtọkùnrin tí mo sọ fún yín yẹn, ẹni tó bá jẹ̀bi, ẹ bá mi kọ sí comment section. People are saying, "I supported you ma for that idea." Ẹnìkan ní problem is equal to solution. Ó lágbára o. But àwọn ọmọ tóbìnrin yẹn náà bí, tán bá dàgbà, ṣé àwọn náà ò ní pàdé èèyàn bí ìyá wọn tó máa fáwọn náà léwé jókòó jẹ́? Ọlọ́run á ṣàánú wa. Ẹ ṣé, mo dúpẹ́. Yorùbáwùyí lórúkọ tèmi o. Yorùbáwùyí ni mò ń jẹ́. Whenever you are coming on my page, don't expect me to say what you love to hear every day. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ní, "Well said, ma." Ah, eléyìí deep gan o. Ó dùn mọ́ àwọn kan, kò dùn mọ́ wọlé ni mo lè ṣe show mi lọ́la tó máa bá topic mi dé, tó máa dùn mọ́ wọ. Rántí pé kò tún ní dùn mọ́ àwọn kan. Ìwà àti ẹ̀sìn, báwo lẹ ṣe túká? Ẹ ṣé, mo nífẹ̀ẹ́ yín. Thank you so much. If you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́. Abẹni ọmọ òṣè pààrọ̀ bí yóò pààrọ̀ mi yóò déwájú ìjọba. Ah ah, iye olóyè rẹpẹtẹ. I am the one and lonely Akalolo of Yorùbá land. Ẹ lè rẹni tó ń kálòlò bíi tèmi. Àdá wọn tí ò pé méjì nílẹ̀ Yorùbá. As long as they beat ẹ̀yin obìnrin yẹn ló máa dùn wọn yẹn, máa support ẹ̀, ó wà lára yín. Thank you so much. I love you. See you on the next show. Bye bye bye. Thank you.